Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ti pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni pé.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Òkè bí eku mọ́ bẹ́ẹ̀ lẹ́yẹ òkè bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nínú tó lọ́ba tó ní ìjòyè. Ẹ̀sìn ní a máa wòran abẹ́yìn òkè ìjọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ á máa kó ìrẹ̀wẹ̀sì bá ọkàn. Ibi tọ́rọ̀ Nàìjà dé, kò sẹ́ni tó wù kó yapa. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn ó ti ń dọ̀bẹ̀nù lórí iná o. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé ọmọ Yorùbá, ẹja padà sílé. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìbànújẹ́ lójoojúmọ́, ẹkún àtọ̀fọ̀ ní ìlú Nàìjà. Àlejò onílé lẹ́kún, wọn ní àkàwọ̀ gbéra ká máa wò. Ọ̀pọ̀ àwọn lórí Nàìjà wọ́n ti gba àbọ̀dé, ẹja àfúrà o. Kó má bàa wà ní wípé omi àpàdà tẹ̀yìnwọ̀ gbé lẹ́nu. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó ń da Nàìjà rú, díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ ta Yorùbá ṣèbí nílẹ̀ Yorùbá kan lájọ wà.
Àwọn tá a fẹ́ mọ wọn.
Nínú mọ́mọ́nú àwọn tó ń gbàrí bá mọ́ra wọn o. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá ronú kí gbogbo wa lè bọ́ lóko ẹrú. Yorùbá, ẹ wá gbọ́ná,
ṣé kìí ṣe pé ló já wa o? Ẹ pín.
Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, bẹ́ẹ̀ ò bá lè jẹ́ ká gbòmìnira. Aha. Good evening, ladies and gentlemen. Happy Sunday to you. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú bó ṣe ń lọ. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo kí yín, ẹ kú kọ́ mọ́ bàjẹ́ o. Ẹ̀yin ọ̀pọ̀ kí ọmọ Yorùbá náà, mo kí yín, ẹ kú Sunday. Ẹ̀yin ọmọ àlè Yorùbá náà, mo kí yín. Gbogbo yín ni mo kí. Kò sí gbogbo yín náà lẹ wúlò. Kò sí èyí tí ò wúlò. Ọmọ ọkọ wúlò, ọmọ àlè wúlò, because oníkálukú wo ló níṣẹ́ tó ń fẹ́ ṣe? Gbogbo ló níṣẹ́ tó ń fẹ́ ṣe. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí ẹ̀ ń wò mí káàkiri àgbáyé. Ẹ má bínú sí mi pé mo pẹ́ dé. Ìkan nínú wa, ìkan gbòógì lára àwọn ojúlówó àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ iṣẹ́ Yorùbá yìí takuntakuntakun, òun ló dé. London ni wọ́n wà. So wọ́n wá dé, wá ní Ọmọlúkà yìí gbọ́dọ̀ má rí yín kí n tó padà sí London o. Mo wá ní, ah, kò sí pọ́blẹ́mù, dédé mi náà ni. Mo ṣe wá sáré sọ́dọ̀ wọn nìyẹn. Gbà tán wá wá sọ́dọ̀ tán wá mi wá, mo wá sáré lọ yọjú sí wọn pé tó ẹ jẹ́ ká fojú kan ojú, ká dẹ̀ kíra. Inú mi dùn. Kí n lè ráyè play fídíò ẹ̀ fún yín, ṣùgbọ́n mo ní fọ́tò dání, yín post ẹ̀ mọ́ wò rí. Ẹ já quantum ká bẹ̀rẹ̀ ètò.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, Wọn àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Ogun dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, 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 mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi pín, ẹ bá mi share ẹ̀. Ọmọlúkà lórúkọ tèmi kúkú ń jẹ́, mi ò tí ì yí orúkọ mi padà. Ẹ kúlé òbí, mo ti kí ara alé ẹ̀rì wàhálà kérò ọ̀nà. Mo kí gbogbo yín. Màmá mi Fúnkẹ́ Bello, mo mà kí yín kẹ. Ẹ mà káàbọ̀ sórí ètò Abiyamọ Agbọ̀já Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àdúrà yín lórí wa ó di dandan, yóò máa gbà náà ni. Màmá mi Ayọ̀ Brown, mo kí yín o. Ìyá ni yín lọ́jọ́kọjọ́ ń gbogbo gbà. Ní ìgbàkigbà tí mo bá bojú ẹ̀yìn, tí mo bá rí yín, inú mi á máa dùn, ọkàn mi á máa balẹ̀ pé lóòótọ́ màmá kú, màmá kù náà ni. Mo kí yín o, màmá mi Ayọ̀ Brown. Àgbà yín á dalẹ́ o, àgbà ju yín dà. Ẹ wá ní sunkún bí tí wù, ẹ ní sunkún lórí àwa ọmọ yín o. Àtẹ̀yìntẹ̀yìn bí fúnra yín àtàwa tẹ́ adopt, ẹ ní sunkún lórí kankan nù wa. Láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ bọ̀dá mi kan tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, bọ̀dá mi, bóyá àbúrò mi dẹ̀ ní, bóyá ẹ̀gbọ́n mi, àmì òmẹ́lẹ̀ tó jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí, mo fẹ́ congratulate ẹ, kí n dẹ̀ fún ní àmọ̀ràn. Ta lẹni tí mò ń sọ nípa ẹ̀? Òun ni David Adeleke tí gbogbo èèyàn ń pè ní Davido. Ẹ kọ́kọ́ pàtẹ́wọ́ fún Davido dáadáa. Pa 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 pa. Ẹgbẹ́ ọmọ mi wà níbí sì máa ní kó pàtẹ́wọ́, ó máa pàtẹ́wọ́ yẹn dáadáa ní pa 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 pa. Congratulations, Davido. Happy birthday to you. Let me sing for you in a short while. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Davido. Happy birthday to you. We wish you many happy returns of the day. Congratulations, Davido. Indeed, you are a hero. I love you. I love your compassion. I love your generosity. I love your knowledge. And I love the human feelings you have. Kudos to you. Àrólé Oòduà, ẹ mà káàbọ̀. Akóredé Gold, ẹ káàbọ̀ sórí ètò yìí ní pẹ́ lónìí. Ẹ dákun, ẹ bá mi sí ẹ rẹ̀. Ẹ mọ̀, ẹ̀yin náà ní ọlá yín, ọlá Ọlọ́run náà ni. Ẹ bá mi sí ẹ rẹ̀. Ẹ mọ̀, dákun, ẹ mọ̀ ro tẹ̀sẹ̀ mi. Àrólé Oòduà, mọ̀ ro tẹ̀sẹ̀ mi ò sáà, dákun. Báyìí bí sí ẹ rẹ̀. Tó bá sáà ti sí ẹ, ọ ti tán. Sí ẹ kọ́ máa sí ẹ lọ. Ẹ bá ti sí ẹ, ọ tán náà nù. Ẹ̀yin tí ẹ sì ń wò wá ní YouTube, mo gbé kudos fún yín. Ẹ bá mi share, ẹ like, ẹ subscribe sí inú ẹ. Tẹ́ bá tí sọ, ẹ subscribe síbẹ̀. Mo rẹ̀ ń gbé kudos fún yín, ẹ̀yin tí a ní Facebook, ní YouTube pàápàá jùlọ. Bẹ́ẹ̀ ṣe ń subscribe yẹn, ó jẹ́ kó rí mi ń wú. Ẹ̀yin tí Facebook náà, the same. Ẹ̀yin tẹ́ ń follow wa lójoojúmọ́ ló ń increase sí, ló ń increase sí. Ìgbà míì tí báwo bí eléyìí máa wá wora mi pé, "Ah, Ọmọlúkà, ẹ kí ló tiẹ̀ ń sọ gan táwọn èèyàn dẹ̀ fẹ́ràn rẹ̀ tó?" Ọlọ́run wà ní jẹ́ ń tẹ́ lọ́dọ̀ yín o, ìní kàbùkù lọ́dọ̀ yín o, ìní jọra mi lójú. Wọ Ọlọ́run ọba, mo bẹ̀ ẹ́ o. Tó bá ti fẹ́ ba ayé èèyàn jẹ́, wàá gbà wá lọ́wọ́ ẹ̀. Má gbà wá lọ́wọ́ mi, ṣàánú mi Ọlọ́run. Ìníyà, ìní bàbá, ìwọ nìkan mo ní o. Kó bójú àánú wò mí. Thank you very much. I'm back again to my brother David Adeleke. Mo kí ẹ dáadáa yìí pé o kú fọmọnìyàn ṣe, o kúṣẹ́. I want to believe that somehow this video may get to you. You may have the privilege to watch it because there are many videos that have been sent in one way or the other to you. But I want to believe this one is a special one because I am a pure Yoruba Nation agitator, which you may not subscribe to. Ẹ lè má nífẹ̀ẹ́ sí pé kí Yorùbá dá dúró. Ṣùgbọ́n èmi ò torí yẹn, mi ò bá yín jà.
Ìdí ni wípé ntí èèyàn ò bá mọ̀, ntí ò yé èèyàn, ẹ̀ lè báyàn já sí. Ó dàbí nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ díẹ̀díẹ̀ nípa tán pè ní Bitcoin around 2015. Mo kàn ń gbọ́ ni, but mi ò réyàn sọ anything fún mi nípa ẹ̀. Mi ò réyàn ṣe àlàyé yẹn fún mi wípé n tán pè ní Bitcoin rèé o, bó ṣe rí rèé o. Èmi dẹ̀ ń rí, mò ń kájú sọnù sí pẹ̀lú rọrùn. Mo lè ra Bitcoin bíi 2,000, 3,000, 4,000 Bitcoin as at 2015 ni mo ń sọ yẹn. But even tá a bá ti wá jẹ́ pé mo ti mọ̀ nípa ẹ̀ láti bíi 2009, 2010, ó ṣeé ṣe lẹ́ni kí n ti di ìkan nínú àwọn tó lówó jù ní Nàìjíríà tàbí láfíríkà. Ṣùgbọ́n mi ò réyàn sọ fún mi. Fún ìdí yẹn ńkọ́, mi ò lè blame ẹnikẹ́ni, ẹnikẹ́ni ò dẹ̀ lè blame mi pé kí ló dé tó tí ì soríire láti di Bitcoin. Ìdí mi ń gbìyànjú àti sọ fún David Adeleke nìyẹn. Òye lè má ì tí ì yé rárá nípa bóyá tí Yorùbá bá dá dúró or not. Believe ẹ̀ òun ní Nàìjíríà. Let me tell you, my brother David Adeleke, Davido, first and foremost, I want to commend you fún nǹkan tó o ṣe. Ẹ̀yin tí ẹ bá wo fídíò tó ṣe, ó fi ṣe àwàdà ni o. Ẹ̀yin friends mi, owó tí Davido fẹ́ fi ṣe birthday, he has it. Moreover, kò tiẹ̀ nínú owó ara ẹ̀. Davido is an ambassador to many, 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 many companies, many groups ní Davido jẹ́ ambassador sí. So ohun tó máa fi ṣe birthday, ó máa jáde ṣé láti bóyá Glo àbáwọn Infinix tàbí orí mélòó mo fẹ́ kà, àwọn òróró oríṣiríṣi ẹ̀. He was an ambassador to many of them. They will give out money to celebrate that birthday for him. Kì í ṣe owó tó yẹ fi ṣe yẹn ló ní òní tàbí tó ń wá, but ó fi ṣe àwàdà pé lẹ́pẹ́ kí tẹ̀wọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi, ó yá, ẹ máa send owó wá, party délẹ̀. Ọlọ́run dẹ̀ wá ṣe títóbi ẹ̀. Mo wá fẹ́ sọ kinní kan, the reason tí mo ṣe wá sọ̀rọ̀ lórí Davido, màá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́ni. Kì í ṣe pé bóyá ẹ mọ̀ mí bí òun dédé ń wo tí nǹkan bá ń trend lọ kí n tó wá sọ̀rọ̀ sí, á ní reason tó mú mi padà wá sọ̀rọ̀. Some people are sọ pé àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ sọ̀rọ̀ ni. I don't have to sọ̀rọ̀ sí, because tí n bá wò ó in somehow, tí ò bá ní nǹkan ṣe pẹ̀lú tèmi, I won't talk about it. Tí n bá rí i pé tí mo fẹ́ mú jáde ńbẹ̀ kò ní àǹfààní tó fẹ́ ṣe fáráàlú, I won't say anything about it. Ṣùgbọ́n ìdí tí mo fi jáde láti sọ̀rọ̀ lórí Davido, màá jẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀. Ó sọ bí eré bí àwàdà, ẹ̀yin tèmi, ẹ fi nǹkan ránṣẹ́, like joke, like joke, owó yẹn hit 100 and something million. Like joke, like joke, ó hit 200 million, ó tún lé díẹ̀. Nígbà tó ti wá gbowó yẹn, believe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa, ah, ó máa fowó yẹn ṣe gbá ni, ó máa fi ṣàwo ni, á fi cruise, á fi charter private yacht, á lọ celebrate, á ṣe gbà. Ó wá surprise yín. Ó sọ statement kan wípé the money donated to me, some people need it more than me. Point yẹn dì mú. Ó ní some people need it more than me. Ó sọ yẹn tó, ẹ wá gbọ́. Ó wá ní èmi o máa wá fi ₦50 million tèmi fúnra mi, máa wá add ẹ̀ mọ́ 200 million tó wà ní, àbí 201 million, máa add ẹ̀, máa jẹ́ 250 million, máa wá jẹ́ kán pín fún gbogbo àwọn ilé ọmọ aláìlóbìí kákàkiri Nàìjíríà. Point mi òun ni kákàkiri Nàìjíríà tó fi ṣe yẹn. Mò ń bọ̀ ń bẹ̀, ẹ sì fi yẹn lẹ̀ ná. Ẹ̀yin olóríire ojúlówó ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, tí ẹ bá rí tó bá ní yín lára láti ṣe rere, ẹ jẹ́ kí eléyìí kọ́ yín lẹ́kọ̀ọ́ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó dára láti ṣe rere. It is good to be good. I don't know Davido. To be sincere with you, I don't listen to his music. Ọmọdé ni mí o, ṣùgbọ́n mi ò gbọ́ àwọn hip hop yẹn. Àjọ tí mo ti gbọ́ tí kan sọ pé orí ẹ̀ fọ́ká síbẹ̀, orí ẹ̀ túká síbẹ̀, orí ẹ̀ ó gbalẹ̀ síbẹ̀, àtijọ́ yẹn mi ò tiẹ̀ fẹ́ gbọ́ hip hop. Tí mo ti gbọ́ mọ́ òun ni photocopy kò easy, you can never be like me, this is my identity, tẹnitẹni tàkísà ń tà tán, apalára igunpá níye kan. Àwọn kan máa wá ẹ̀pẹ́ ti lẹ̀ old school, old school. Ìyẹn lèmi ti gbọ́ láti tòró sọ̀rọ̀, mo dẹ̀ gbọ́n tó sọ, ó dẹ̀ yé mi. Eléyìí orí ẹ̀ fọ́ká, orí ẹ̀ túká, gbẹ́sẹ̀ náà, jó jìgá, jó jùgú, èmi ò mọ̀ nípa gbogbo ìyẹn o. So, but In tí àwọn èèyàn ń sọ nípa Davido, impact tó ti ṣe sínú ayé àwọn èèyàn lóríṣiríṣi, àwọn comment ń jáde wípé èrè ẹ̀ ní Davido ń jẹ. Ẹ máa love program, ẹ máa love, ẹ máa like ẹ. Èrè ẹ̀ ní Davido ló jẹ. Kò tí ì kú o, ó lóun fẹ́ celebrate birthday. Tó bá wá ní something that is higher than this, that means pé ó dájú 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 nǹkan tó ju eléyìí ó máa wọlé. Ààrẹ ni tó fún ní 5 million, ààrẹ ni tó send 2 million, àró ní 1 million, àró ní 100,000, àró ní 50,000, àró ní 1,000. Kódà ó sọ ọ́ láwọn kan tí ẹ̀ send ₦100. Ìfẹ́ ẹ̀tàn níní dó ẹlòmíì fẹ́ fi ṣojú ayé o, kan sọ pé òun náà ṣe nǹkan, ẹlòmíì fi ṣojú ayé. But Davido ní records wípé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ lóore. Kì í ṣe ẹni tó ń pàràwọ̀ èèyàn mọ́lẹ̀, ẹni tó ń gbé ìràwọ̀ dìde ni. So therefore, mo gbé kudos fún ẹ, Davido Adeleke. Mo sọ yí pé o káre, ọmọ akin, ọmọ ọkọ, òṣùbà rẹ rèé o. Kudos to you. I appreciate you a lot, and many Yoruba youths appreciate you for this. O lè gbowó ẹ, kó kówó yẹn dání, kó lọ fi ṣe tó bá wù ẹ́. O lè fi ra Gucci, o lè fi ra wristwatch 250 million tí ò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Nobody go arrest you. People go just talk, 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 talk. At the end of the day, people go shut up. But you decided that some people need this money more than me. Is that enough? That is enough for ẹ̀yin èèyàn wa. Ara àwọn tó ń ṣe birthday tán gba more than billion. Ara àwọn tó ọmọ wọn ṣe wedding, lórí wedding yẹn wọ́n fi ṣe business ni, wọ́n gba more than billion naira. Ibo náà kó sí? Àpò ara wọn ni. In tó wù wọn náà fi ń jẹ, ilé tó wù wọn náà fi ń rà kákàkiri. But you did it and I appreciate you, pé kudos fún yín. Mo wá fẹ́ lọ síbi committee márùn tó yàn. Mo listen sí àwọn committee yẹn bó ṣe ń darúkọ wọn. Mo rí i pé ó dàbí ẹni wípé kò sí Yorùbá nínú wọn. Tó bá dẹ̀ ṣeé ṣe kó wàá jẹ́ pé bóyá kò ní ju ẹyọkan ẹyọkan yẹn gan, orúkọ ẹ̀ ò sound as if it is Yorùbá name, which I know you are not tribalistic, but àwọn kan rántí, Davido, that some people were mocking you and telling you that you are half Yorùbá, wípé ẹ kì í ṣe tààràtà, ẹ ń ṣe Yorùbá, bóyá wọ́n ní ìyá ẹ ní Yorùbá àbí bàbá yín ní Yorùbá. But I don't believe that. Yorùbá ni yín, right, Davido? Ṣùgbọ́n committee tẹ́ ẹ set up, mo discover yìí pé ẹ fi ti Yorùbá ṣe nínú ẹ̀ tó. I am not going to that. Mo kàn fi sọ̀rọ̀ ni. Bó bá ṣe wù yín lẹ ṣe lè ṣe nǹkan yẹn, yín lẹ lówó yín. Your money na your money. Wọ́n ti fún ẹ, o ò force anybody. Kò sẹ́ni tó kí okùn bọ̀ lọ́rùn. They gave it to you and you decided to dash it out. It is your something, so nobody can challenge you for that. I am just telling you this. I am just saying this because mi ò expect wípé nínú àwọn márùn tẹ́ ẹ yàn, at least mo expect pé kí Yorùbá kó jẹ́ mẹ́ta nínú wọn, kẹ́ wá mú Ìgbò kan, kẹ́ mú Haúsá kan, tẹ́ bá wá fẹ́ ṣe pé Nàìjíríà, and that is how it should be. Ìyẹn ti lọ. It's just an advice. I am not nailing you or blaming you for that. Let that go. Mr. Davido, I am back again. Thanks, and God will continue to bless you. Many more of it in the name of God. Next one, ẹ̀rẹ́ yàn tá gbé plane fún ẹ. Wọ́n ti sọ ipò dáa kéèyàn ṣe dáadáa. Some people will dash you aeroplane in your next birthday because you have laid down a good example. Ó máa wú ẹlòmíì lórí láti sọ pé let me do more than what I did last year. Ẹnìkan ti sọ nínú fídíò ẹ, ó ní nínú yín tó transfer 5 million sí Davido, you will find it difficult to donate 100,000 to motherless home. You will find it difficult to contribute 200,000 to help physical challenge people or people that need your assistance. It will be a very difficult thing for you to do. But you believe you have to give it to Davido because you want to rí ojú ayé, you want to ṣojú ayé, eye service. Ká mọ̀ pé wọ́n náà lówó lọ́wọ́, ó fẹ́ ṣe.
Tẹ́ ẹ bá ṣe fúnru wa yìí wà nígbà tó sọ owó nù ló máa rí lójú ẹ, but you do it for Davido, I believe you have done. Òun náà ti wá jẹ́ kó yé yín sí i pé your money is useless, it's nothing. Oore tẹ́ ẹ ṣe fún èèyàn níbi tẹ́ ẹ ti expect àti rí èrè ẹ̀ gbà padà, òun ni oore tí Ọlọ́run sáyẹ̀nsì. Ó lè rò pé tí n bá ṣoore fẹ́ ni, ó lè dọ̀la kó san fún mi o, ó lè rò bẹ́ẹ̀, but ó ní fọkàn sí pé dandan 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 ó fẹ́ san oore yẹn fún mi. Davido wò pé àwọn eléyìí wọ́n nílò ẹ̀jù mi lọ, kò dẹ̀ retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn. Ẹ̀yin ni ẹ ṣe ẹ́. So let us just leave that and over to you, my brother David Adeleke Davido. Except a bá fẹ́ parọ́ lásọ pé a lórílẹ̀‐èdè tí wọ́n ti mọ̀ yín lágbàáyé. You are a well-known person across the world, across the globe. Kò sí ẹni tí ò mọ̀ yín. Kudos. Nígbà mo tiẹ̀ tún rí ẹ tó wá future nínú Coming to America Part 2, in fact, I was so impressed with no ọmọ yìí ń gbé ògo Yorùbá jáde, inú mi ń dùn. Ẹ̀bẹ̀ tó wá mú mi wá sórí ibílẹ̀ ni mo wá bẹ̀ ẹ́ ni mo dẹ̀ fẹ́ ṣí ẹ ní iyè, Mr. Davido. I want to believe either directly or indirectly, this video will get to you. Directly or indirectly, this video may get to your table, may go to your phone. Now let me tell you, Mr. Davido, mo ti sọ ṣáájú wípé ọmọ ọkọ ni ẹ o, mo dẹ̀ gbóṣùbà fún ẹ. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó ṣeé ṣe kó o má mọ̀ nípa ihun tí Yorùbá ń là kọjá. Òye lè má yé yín. Ẹ̀yẹn lèmi wá torí ẹ̀ wá, Davido, wípé ǹjẹ́ ẹ tiẹ̀ gbọ́ nípa ìyà tó ń jẹ ìran Yorùbá? Ǹjẹ́ ẹ mọ̀ nípa ẹ̀? Ẹ wo kìkì ọ̀rọ̀ kékeré tẹ́ ẹ sọ, ẹ wo báwọn èèyàn ṣe dìde fún yín, Davido. But I want to believe that the situation on ground, this is what you are aware of. The kidnapping, the killing, raping, genocide tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti bí ẹ. Davido, you are highly aware of this. And if you are not aware, you may not be aware because from your car to your private jet. So kò jẹ́ ó lè ṣeé ṣe kẹ́ ẹ má mọ tó ń go on láàrin ìgboro. Davido, ìran Yorùbá nílò ìrànlọ́wọ́ ẹ̀. Kò dìgbà tó o bá darúgbó, kò dìgbà tó o bá kú ká tó sọ dáadáa nípa ẹ̀. Wọ́n sọ wọn ló lawọ́, o good, o ṣe oore, o ti ń ṣe fáwọn èèyàn, òun ni o ṣe rí èrè eléyìí tó jáde just tíntínní dẹ̀ ni. But gbogbo wọn yẹn kò ní láàdà tó tó o bá dìde láti ran ìran ẹ lọ́wọ́. Davido, tó o bá jà fún ìran ẹ, you as I want to believe you are a Christian, and if you are a Muslim, I believe it's in the Quran. Bó ṣe wà nínú Bíbélì ló wà nínú Kùránì wípé téèyàn bá jà fún ìran ẹ̀, ó ní iye làádà tí Ọlọ́run máa sọ fún ẹ. And if you are a Christian, ẹ wo àwọn tó jà fún ìran wọn nínú Bíbélì, ààyè tí Ọlọ́run fi gbogbo wọn sí. Mósè jà fún ìran ẹ̀, kò sí ẹ̀dá alààyè tó rí Ọlọ́run sí ojú rí, àfi Mósè lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ tó rí ìkọ̀yìn sí Ọlọ́run. Òun nìkan ló rí orí ọ̀fẹ́ yẹn. Imagine, títí di ọ̀la orúkọ ẹ̀ ò dẹ̀ parẹ́. David ó jà fún ìran ẹ̀, di ọ̀la orúkọ ẹ̀ ò parẹ́. Kódà Jẹ́fta tó jẹ́ tọ́gì, tó ń pè ní ọmọkọ́mọ, tó ń pè ní ọmọ àlè, Jẹ́fta ó padà wá jà fún ìran ẹ̀. Ǹjẹ́ bí mò ń dárúkọ ẹ̀ báyìí, orúkọ ẹ̀ ò dẹ̀ parẹ́. Davido, you can fight for your race kí orúkọ ẹ kó má parẹ́ títí láéláé. Davido, mo ti single ẹ out nínú àwọn ọdẹ ẹjọ́ ń kọrin tó kù, torí ìrínisí nìsọni lọ́jọ́. Tí ayé bá dẹ̀ ń sọ nípa èèyàn, òun ni Ọlọ́run máa ń gbọ́. That is why tí Yorùbá sọ pé ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí ọ̀run. Davido, ìyà ń jẹ ìran Yorùbá lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn Fúlàní amúnisìn o. Tẹ́ ẹ̀ bá mọ̀, this is not a matter of party or no party. I know Àwọn family yín, they are into PDP, they are PDP members. I am not talking of party nowadays. Davido, what I am telling you this time is that forget party now and fight for your people. There are many ways you can help the Yorubas. Let me just kí n má sọ pé youth mọ́, because kì í ṣe youth nìkan ni ìyà ń jẹ. Ìyà ń jẹ àwọn arúgbó. Bí ìyà ṣe ń jẹ ọmọ kékeré, ọmọ kékeré jòjòló tó ń jẹ youth, bẹ́ẹ̀ náà ló ń jẹ àwọn arúgbó wa, àwọn àgbàlagbà wa. Mind you, kò sí ẹni tí Ọlọ́run ò lè lò láti liberate àwọn èèyàn ẹ̀. God can use you tó o bá fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti lò ẹ́ o. Davido, you have every influence láti come in into this agitation. Don't be scared ipe bóyá Nàìjíríà máa dìde ogun sí ẹ, bọ́n ṣe dìde ogun sí ẹ, kí ló lóun jẹ́, bọ́n ṣe dìde ogun sí Màjàsọ́lá. Tán bá dìde ogun sí ẹ, ojú gbogbo á rí. Ṣebí gbogbo orílẹ̀-èdè ló mọ̀ nípa tí Nàìjíríà ń ṣe sí Sunday Igboho lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo àgbáyé ló mọ̀ sí i. But bí pé Nàìjíríà wọ́n pè ní independent nation, so some countries may want to be silent because they don't want to interfere in the issue of Nigeria, but they knew what is happening. Davido, you can do as much as what Chief Sunday Igboho is doing, even more than what Chief Sunday Igboho is doing. Olùwàgbò gbọ̀ngàn, more than 1,000 people answered. Kí lẹ tún lé tó o lè fi dìde ìrànlọ́wọ́ fáwọn èèyàn ẹ̀? And let me assure you, Davido, èyí tó pọ̀ jù nínú àwọn tó ń gbọ́ orin ní ọmọ Yorùbá ni o. You are singing hip hop. Yes, hip hop. Àwọn Ìgbò ń gbọ́. Málà mélòó ló ń jọjọ́ hip hop? Àfàwọn tó bá ti bóyá wọ́n somehow, ṣé ibi tó ti ń ṣẹ́ dọ́là ẹ̀, àbí ibi tó ti ń ra góró, àbí ibi tó ti ń polish bàtà ló ti fẹ́ wá máa jó hip hop? Mo rí málà tó mú kinní tó fi ń polish bàtà kiri, ó wá mú kinní Bluetooth kékeré bí eléyìí, ó gbé kinní kéwú tó fi ń kírun, ó gbé sínú ẹ̀, ó dẹ̀ ń play ẹ̀, ó ń play ẹ̀, ó ń gbé kiri, ó cherish nǹkan tiẹ̀ ní o. Málà mélòó ló fẹ́ gbọ́ orin yín? Àwa ìran Yorùbá, àwa youth àti àwọn díẹ̀díẹ̀ nílẹ̀ Ìgbò tí wọ́n ní interest sí yín, àwọn ló ń gbọ́ o. Àwa tá a dẹ̀ ń gbọ́ orin yín yẹn, àwa náà ń pa ń sìn yìí o. They are killing us because they knew we are the future of Yoruba land. They want to kill every one of us and inherit our land. Davido, you knew about this. You are not a politician. It is your father that is a politician. Don't play politics with what you can do for Yoruba people. Davido, mo ti appreciate you and I will continue to appreciate you for that because of the good recommendation you have from the people. Davido, èyí tó lè ṣe fún ìran Yorùbá, má gbé òṣèlú wọ̀. You are not a party person. Àbúrò bàbá ẹ ló contest. Àbúrò bàbá ẹ ló contest láti ṣe gómìnà. Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ìwọ ti dolóṣèlú. You are an entertainer and use that title to do something for Yorùbá nation. Bàbá kò sọ́jọ́ orí, ó ṣeé ṣe kí n jù ẹ́ lọ, Davido. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá fi sípò ọ̀wọ̀, ẹni tọ́lọ́run bá fi sí ipò àgbà, èèyàn á bu ọ̀wọ̀ fún, èèyàn á bu ọlá fún. And that is why I am giving you this honour and respect, Davido. This is the right time for you to arise for Yorùbá nation. Bá tún wá gbà ẹ́ ní àmọ̀ràn, tó o bá ní interest àti bọ́ sí gbangba ìta láti ja ìjà yìí, kíní kan wà táwọn òyìnbó ń pè ní connection, personalities which you have. O ní ní Nàìjíríà, o ní l'Amẹ́ríkà, o ní ní Canada, o ní ní Brazil, o ní ní London, o ní ní Germany, o ní ní Rupe àbí Peru lẹ́ ń pè, o ní ní Faransé, ní Spain, Ní Germany, ní Turkey, ní Italy, ní Holland, name that country, you have that personality. Kò sí country tó bá kanlẹ̀kùn pé o fẹ́ wọ̀, wọ́n máa ṣílẹ̀kùn fún ẹ because wọ́n mọ̀ ẹ́ as an entertainer and they are going to treat you as a special guest. Mo wá fẹ́ kó o lò ó, tó o bá ṣe ìṣe ẹ, tó o bá rin ìrìn ẹ bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa, kò séwu ń bẹ̀. How many people ló ń sọ̀rọ̀ nípa Methuselah nínú Bible? After all, Methuselah is the oldest person in the Bible. But kí ni Bíbélì kọ sílẹ̀ nípa ẹ̀ pé ó ṣe? Nothing. Wọ́n kàn kọ ọjọ́ orí ẹ̀ jáde. Kíní kan sì bí Methuselah. Methuselah sì jẹ́ ẹni ọdún báyìí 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 kó tó di pé ó kú. Kí ni ọdún báyìí báyìí yẹn? Nothing more. Compared to àwọn kankan tí Bíbélì fish out tí wọ́n ní impact tí orúkọ wọn ò dẹ̀ parẹ́ di ọ̀la. Davido, you can have impact ní ilẹ̀ Yorùbá kó o tó lọ o. Mi ò sọ pé o fẹ́ kú sí i, ẹ má ṣì mí gbọ́ o, torí mo máa like sọ pé kéèyàn tó lọ láyé, but anybody can die at any time. O ò ní kú, èmi náà ò ní kú. We are still young, ọmọdé ni wá. Àwọn tó já àwa jùlọ tó ń kú náà, wọn ò kì í ṣe pé ẹ̀ṣẹ̀ wọn ló, ẹ̀ṣẹ̀ tí wọn ò pọ̀ ju tiwa lọ, àwa ń ṣẹ̀ jù wọ́n lọ. But ìyẹn ò sọ wípé anybody cannot die. Anybody can die at any time. But ìwọ wá tí ì ní kú, mi ì tí ì ní kú, ikú kan ò ní pa wá. Davido, àjọ máa wà pẹ́pẹ́ ni láti rí Yorùbá nation. The only solution to Nigeria issue, Davido, is total self-determination of Yorùbá land. Má bá wọn lọ́wọ́ sí restructuring, Mr. Davido. Restructuring can never help any one of us. Kò lè ràn wá lọ́wọ́ o, because àwọn tó ń wò yìí, their belief was that they need to inherit, they need to take Yoruba land because their grandfather, their great grandfather, Othman Dan Fodio, said to them that Yoruba land is their property. Wọ́n dẹ̀ dúró lórí ẹ̀. Ahmadu Bello ti sọ rí, Sultan tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ti sọ, El Rufai ó ti sọ. It is true you may believe in one Nigeria, Davido, but let me ask you, it is because one Nigeria yẹn ó ní favour tó gbé wá sọ́dọ̀ yín lẹ́yìn ṣe believe nínú ẹ̀. But níwọ̀n ìgbà tó o bá ti lè ṣe tó o ṣe yìí, tó o ro tara ẹnìkan, tó o ro ta àwọn tí ò ní agbára, less privileged people, it means you can also think about your kinsmen. Davido, you knew àwa là ń kàwé jù ní Nàìjíríà, àwa yẹn ni ìyà jẹ jù tá àríṣẹ́ o, Davido. Àwa la wà hard working jù ní Nàìjíríà, àwa yẹn ni ìyà jẹ jù tá àríṣẹ́ o, Davido. Táwọn èèyàn wa bá lọ school tán, graduate, by the time tán bá ṣe tán pẹ̀lú good result tán ní tán bá dàbújá, instead of giving them that job, they will give it to primary six of Hausa láti lọ máa ṣiṣẹ́ yẹn. Wọ́n á wá fi ṣe ọ̀gá lórí ẹni tó ní master or PhD. Ó máa ó Davido, àfi tó o bá fẹ́ sòótọ́. I am begging you, I am begging you, tó o bá fẹ́ ṣe ní gbangba lójú ayé, contact some people that you knew tán jẹ́ bí leaders nínú agitation yìí. Ask them, "How can I assist?" Then they will put you through. And if I must advise you, you can negotiate, you can talk to some government on behalf of Yoruba nation. We are not, nobody is praying for war. Tá a bá pín, tá a dá dúró láyé ara wa as a nation, tí àwọn Haúsá náà wà láyé ara wọn as a nation, tí Ìgbò dúró as a nation, does that stop us pé ká má ṣe papọ̀ mọ́ ni? Ṣebí Benin Republic nìyẹn, orílẹ̀-èdè kan ni wọ́n aṣáà ń ṣe, wọ́n ṣe papọ̀ pẹ̀lú Nàìjíríà. Ṣebí Ghana nìyẹn, ṣáà kì í ṣe papọ̀ ni? Ṣebí Cameroon nìyẹn, ṣáà ṣe papọ̀ ni? Ìyẹn ò sọ pé àní ṣe papọ̀, but àwa wà ń bẹ̀, òfin wa ni wọ́n á tẹ̀lé. Ẹni tí òfin wa ò bá tẹ́ lọ́rùn á get out of our land. Àwọn ọmọ wa lọ sí Amẹ́ríkà náà, wọn ò bí wọn dáa kán rú òfin. Àwọn ọmọ wa lọ sí UK, wọn ò bí wa dáa kán rú òfin lọ́hùn-ún. Ẹni bá rú òfin, wọn á deport ẹ̀ wálé. Kódà tó o bá ṣọ́ra, á lọ sẹ́wọ̀n ńbẹ̀ kó tó deport ẹ̀. Davido, you can do something to help your race.
Yorùbá people, ìyà ń jẹ wá. They have plan to kill all of us. Má sọ pé o ní ilé ní Dubai, má sọ pé o nílé ní London, má sọ pé o ní private jet, kó o wá sọ pé àwa bíi 50 million or even more than 50 million tó kù, Yorùbás that are living in Nigeria today, má sọ pé ọ̀rọ̀ wa ò kàn ẹ́. Davido, ó kàn ẹ́ o. Do something, do something, do something fún ìran ẹ kó tó di pé àkókò lọ, kó tó di pé time kọjá. Davido, mi ò ní rí ju báyìí lọ, torí tí yín ni mo ṣe wá, and I appreciate you a lot. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí, Mr. Davido. I'm not saying you should call me. Mi ò ní kẹ́ ẹ pè mí. I am nobody. If truly you want to participate somehow, either direct or indirect, with this, you knew whom to call. Baba Akintoye wà bẹ́ẹ̀, is our leader. There are some top top Yoruba leaders there. Mi ò sọ àwọn tó ń pariwo páwọn jẹ́ Yorùbá leader tó ń ṣe restructuring o, mi ò sọ tiwọn o. Lẹ́yìn bàbá Akíntóyè ní Nàìjíríà, kò tún sí o. Kò sí, kò sí o. Mi ò sọ àwọn wọ̀nyí. Àwọn tó dúró lórí òtítọ́ pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, àwọn yẹn ni mò ń sọ nípa ẹ̀, Mr. Davido. And if you don't want to have anything to do with them, go straight to where you're supposed to go. Go to America. You have your private jet. You can go there anytime. Go to UK. You will see a lot of Yoruba people there. Talk to them. Have a meeting with them. Secretly. It's just an advice. It's just an advice. Talk to them. Have a meeting with them. Ask them what to do. And if you knew what to do, there's no need to meet anybody. Then do it. Do it. So, lẹ́ẹ̀kan sí, happy birthday. Mo bẹ̀ ẹ̀yin èèyàn mi lótìtọ́ àti lódodo, share this message. Tẹ́ ẹ bá pín dáadáa, ó ṣeé ṣe kó dọ̀dọ̀ Davido. Tẹ́ ẹ bá pín, tẹ́ ẹ bá share, ó ṣeé ṣe kó dọ̀dọ̀ Davido. I am not saying this because I want to earn. YouTube is not, Facebook is not paying me, ṣùgbọ́n YouTube ń fún mi ní nǹkan kan díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá pín dáadáa, ó ṣeé ṣe kó dé ọ̀dọ̀ Davido. So mo bẹ̀ yín ni nítorí ti Ọlọ́run, ẹ pín gidi gan ni. YouTube, ẹ pín dáadáa. Facebook, ẹ pín dáadáa, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Congratulations once again, Mr. Davido. Ìgbà ọdún ọdún kan ni o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò. Tẹ́ ẹ bá ṣèyí tán, ẹ tún ṣèmíì sí o. Àṣeṣe tún ṣe. Tẹ́ ẹ bá ṣèyí tán, ẹ ṣèmíì sí. Àṣeṣe tún ṣe. Mo ti kọ ní happy birthday fún yín lẹ́ẹ̀kan, Mr. Davido. Henceforth, màá bẹ̀rẹ̀ sí ní lọ máa gbọ́ àwọn orin yín. Ó ti impress mi. Mi ò ń gbọ́ tẹ́lẹ̀, máa lọ máa gbọ́, máa gbọ́ bí tẹ̀fẹ́ máa tó kọ́ ń bẹ̀. Àwọn kan ló kọ kóńdó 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 kóńdó. Daddy mi ò sí nlé, mummy mi ò sí nlé, èmi nìkan mo wà nlé, wàá gba kóńdó, wàá jẹ kóńdó. Ẹlòmíì bá gbọ́ yẹn nìkan gan-an, òkè gẹ̀tì ẹ máa máa mì ní, ó máa máa ṣéèkì sọ́tún ṣókì sósì ni. Àgbà kóńdó. Àwọn nǹkan tí mi ṣe ń gbọ́ nìyẹn. No be say I holy o, me sef I dey knack o, but all this one, that one no catch me o. But I go dey listen to your music now. Henceforth, I can guarantee you that in the next few few days, màá wá kọ bíi mẹ́rin márùn-ún fún ẹ nínú orin Davido. Màá kọ jáde pé yes, I don sabi am. Mo guarantee ẹ, that's a promise, and I will promote it. No be say make I just sing am alone. No be say make I sing Davido song alone. Chioma my love oh, I dey gbádùn you. Chioma my baby oh. Davido ọmọ bàbá olówó, irú àwọn ọmọ bàbá sójà làwa, ọmọ bàbá sójà OBS, ẹ̀yin OBO, àwa OBS, ọmọ bàbá sójà tí ò lówó.
Bàbá tó jagun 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 tó tún fẹ́ fìbọn kán bàbá ní bàbá lẹ́sẹ̀. Bàbá sọ́jà tí ò lówó, bàbá tó jìyà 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 kan san pension kù tó fi kú. Ah, ìyá máa jẹ láyé yìí o. Ẹ̀yin ọmọ bàbá olówó, ọ̀ni ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́ọ̀nìyàn, ajáyé orí rẹ, ṣùgbọ́n ṣe nǹkan fún ìran ẹ̀kọ́ tó lọ. Ṣé nǹkan tá a fi sọ nípa ẹ, Davido? Wọ́n ti sọ ìkan wípé you are a good person. Má dáwọ́ yẹn dúró, máa ṣe lọ. Don't stop. Ṣùgbọ́n Yorùbá nílò ẹ, a nídìí ẹ. Yorùbá nídìí ẹ. Please, we are begging you. Ìyà tó ń jẹ Yorùbá, ó ń jẹ àwọn Ìgbò náà. Wọ́n tẹ̀ sọ pé ìran ẹ̀, wọ́n ní èyí tó jù nínú blood ẹ pé is from Igbo. Wetin concern me? What I know is that you are a Yoruba person. Your papa na Yoruba. Even if your mama na Igbo, yet according to the Bible, na your papa get you. So you be Yoruba person. So Davido, help Yoruba people, please. I'm begging you, I'm begging you. Congratulations once again, happy birthday. Mo fẹ́ round up because tí bá ní kí n máa pò lọ, ẹ kò nídìí pé ń pè wọlé o. Ẹ̀yin èèyàn tẹ́ ń send message, ẹ fẹ́ pè, ẹ fẹ́ pè, there is no need to pè. Ní tí mo fẹ́ ká sọ àti sọ, mo dẹ̀ ti gbọ́, so there is no need to pè. Congratulations, Davido, happy birthday. Ó dùn mí táwọn ọmọ yẹn ò sí bá kàn pé kan nú wọn kó wá kọ orin fún yín, kó fi celebrate yín. Àwọn ọmọ yẹn ti jáde, so bá ní kíkan nú wọn wá kọ orin fún yín, kó kàn sing orin yín, kẹ́yìn kan mọ̀ pé ayé ń gbórin yín o. Àwọn youth ń gbọ́ gan ni o, but àwọn youth tó ń gbórin yín yẹn náà ń pa yìí o. They dey kill them o, kidnap them, kill them. Some of them go even graduate, they no go give am work. E go leave the certificate inside room, e go take am dey do okada. From okada, e go fall down, all im leg go broke, some go even die. All these herdsmen go kidnap some of them, kill them. So na we dey listen to your music. If they kill all of us, wetin you go, wetin who go hear your music again? Davido, I dey, you know see say I dey beg you. Me, I no dey yab person. Na advice me I dey give. You no do anything wey I go take yab you. That is why I dey beg you, do something for Yoruba people. I'm begging you, please. God bless you. Ó dàbọ̀. Ọmọlúkà lórúkọ mi. Ẹ pín o,